Èmi ti lọ Èkó, mo ti lọ lágbára Ọlọ́run ọ̀dọ̀ tún la. Madam, are you care for egg? Kan fún lẹ́yìn.
Igi ti sọ.
Èmi sábà pé tó lórí burúkú kọ́ bá jẹ́ inú mọ́tò tó bá fi lè sùn, òkú ló máa pa.
Dẹ́rẹ́bà dúró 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 dúró.
Ẹ̀yin èrò ń pààyàn sí lọ́rùn.
Ẹ jẹ́ ká fún àwọn people yìí ní 2 hours kán fi lè jà. Every second tó ń gbẹ sìgá bá ti ń gbẹ mí báyìí, mo fẹ́ tọ̀ ni.
Ẹnikẹ́ni tó bá tún sọ fún mi pé kí n tẹ bíréèkì inú ọkọ̀ yìí, ọkọ̀ padà pa ni o.
Àṣẹ.
Kí mú méjì wá.
Àlàyé nǹkan tí mo rí ẹ rí o.
Ẹ wò máa yọ.
Bàbá Sàmájà, èṣù ń gbẹ́nu yín, ọkọ̀ èṣù làwọ̀.
Ọkọ̀ tèmi èso ọkọ̀ èṣù. Ẹ̀yin olórí ibú mo kó ń gáréjì. Omi. Kọ́sẹ́ni tí ó fún yín lómi ní.